Olùgbèjà, ẹni tó lẹ́ni lẹ́yìn àpọ̀pọ̀. Olùgbèjà, èmi ti fi Ọlọ́run mi ṣolùgbèjà mi. Ó olùgbèjà, ẹni tó lẹ́ni lẹ́yìn àpọ̀pọ̀. Olùgbèjà, èmi ti fi Ọlọ́run mi ṣolùgbèjà mi. Ó olùgbèjà. A kì í níwájú orí o, ká má má ní ìpàkọ́ bẹ́ẹ̀ ni ìròmì tó ń jó lórí omi. Onílù ẹwà nísàlẹ̀, dàda tí ó lè jà ó lábúrò tó gbójú, tí kò bá sígi lẹ́yìn ọgbà ìwọ ló ń wò.
Mo fẹ́ kó ṣara gírí.
Ọgbà ò lè dá dúró.
Nígbà tí wọ́n bá ń sunkún báyìí, kí ló fẹ́ káàbùrò ẹ̀ kó máa ṣe? Eh? I know it's quite painful. Gbogbo àdè la mọ impartation àwọn parents ní ayé yín. But they are gone. Life has to go on. You have to move on with your life. Eh? Má sunkún mọ́ torí Ọlọ́run. Fa àbúrò ẹ̀ mọ́ra. Kẹ́yìn méjèèjì kẹ́ ṣera yín lóṣooṣù ọ̀run. And work things out together. Please. Eh? Kejì, jọ̀ọ́, àní rí láburú mọ́.
Àǹtí, òótọ́ ọ̀rọ̀ lẹ kúkú sọ. Ẹ ṣé, lágbára Ọlọ́run, ọba tó ń dúró ti àwọn ọmọ òrukàn, mo rò kò ní fi ọ̀rẹ́ mi àtàǹtí sílẹ̀, ó máa dúró tì yín lágbára Ọlọ́run.
Àmín.
Ọ̀rẹ́ mi, ó ti tó. Àǹtí, ẹ má sunkún mọ́, ó ti tó. Ẹ jọ̀ọ́. Ìgbà tẹ́yìn ṣe báyìí, kí lẹ fẹ́ kọ́rẹ́ mi máa ṣe? Ẹ jọ̀ọ́.
Ẹ lè understand.
Kò tí ì pé oṣù 6 tí daddy wa kú. Mummy náà tún fò ṣọlẹ̀, wọ́n tún kú. Wọ́n dẹ̀ fi mi àtàbúrò mi nìkan lẹ̀ just like that. Just like that, they just left us just like.
I was like, please, Keji, please, no. I need you to be strong, please. I need you to be strong now, Joe. Oh, no. Joe, má jẹ́ káàbúrò ẹ̀ tó sunkún, please.
Mo ti bọ́. Mo ti bọ́.
Oh, no.
Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́, ẹ jẹ́ bá gẹ̀ẹ́tì Kí ló ṣe ẹ́?
Lọ bá gẹ̀ẹ́tì mi.
Kí ló ṣe ẹ́ náà? Ah, nísù. Ẹ ṣe kí ṣe kí ṣe kí Láyọ̀. Ẹ ọ̀rẹ́. Láyọ̀! Láyọ̀! Omi wà! Láyọ̀, ní sùúrù, kí ló ṣẹlẹ̀ ń sìn torí ọlọ́? Ọ̀rẹ́ mi máa ṣàánú mi. Omi wà! Láyọ̀! Láyọ̀! Láyọ̀, torí ọlọ́, ṣàánú mi, wojú mi kẹ. Kí ló ṣe?
Kò sí nǹkan kan tí ó ń ṣe Sister Láyọ̀ bí kò ṣe àrùn kidney cancer tí wọ́n ní. Èmi àti yín a mọ̀ wípé nǹkan tó wà nílẹ̀ náà nìyẹn, but the latest development ni wípé level tí ọ̀rọ̀ yìí ti wá lọ́sìn gba mo wò tán ọ̀rọ̀ ibà yìí mọ́.
Ẹ jọ̀ọ́ doctor, kí ni ìtumọ̀ yẹn?
Sister Kejì, nǹkan tí mo try láti sọ ni wípé gbogbo oògùn tí à ń lò fún Sister Láyọ̀ tẹ́lẹ̀, gbogbo ẹ̀ ò wúlò mọ́. This kidney cancer has gotten beyond that level. So the only thing tí a lè ṣe ń sìn ni pé ká ṣe kidney transplant.
Kidney transplant.
Yeah.
Doctor, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, kí ni nǹkan tẹ́ fẹ́ ṣe fún mi? Ẹ̀yin náà ẹ ṣáà mọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí wa lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ẹ dẹ̀ mọ̀ bá ṣe tó. Èmi àti Láyọ̀ yìí nìkan náà ló dẹ̀ kù. Kò sí níwájú, kò sí lẹ́yìn. Àlẹ́gbọ̀n àlábùrò àní nǹkan kan. Ẹ jọ̀ọ́, ìrànlọ́wọ́ lẹ lè ṣe fún mi.
I have to be compassionate. That is the truth, because I am your family doctor and that is the reason why I am here. The only solution tí mo lè proffer sí nǹkan tó wà nílẹ̀ yìí wípé ẹ máa lọ get ₦2.5 million.
Two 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 kílẹ̀ pé?
Màá try láti get a kidney donor. Then I will sort the rest of the issue. Ẹ má worry.
₦2.5 million. Hey!
Olùgbèjà,
Hey! Ah!
èmi ti fi Ọlọ́run mi ṣolùgbèjà
Hey!
Ọ̀rẹ́ mi, kidney donor.
mi.
Or ₦2.5 million? Hey!
Olùgbèjà,
Nǹkan tó gbé lù mí láyà lójijì nìyẹn o. Mi ò ríru eléyìí o. Tí ẹ dúró náà, ọ̀rẹ́ mi. Ṣe mọ́ sọ ipò Ọlọ́run ọba ò kí ń ṣe bí ni? Kí ni nǹkan tí mo ṣe fọ́lọ́run ọba tó fi wá fún mi ní gbogbo àdúrú wàhálà tó tó ẹ̀? Lọ́mọ kékeré ara mi. Ìgbà wo nìyá àti bàbá mi ṣìkú náà? Ìyẹn la ṣe rán kiri náà. Kó tó di pàbúrò mi náà tún sí kì. Òun náà ní ká lọ wá ₦2.5 million wá àbí kidney donor. Jọ torí Ọlọ́run, èwo ló easy láti rí nínú méjèèjì? Ta ló ṣetán láti fi kíndìnrín ẹ̀ sílẹ̀? Àbí ta ló fẹ́ fún mi ní ₦2.5 million? Ah! Èmi bá mi.
Má fi ẹnu rẹ̀ sọ̀rọ̀ òdì sí Ọlọ́run. Ẹ sórí Ọlọ́run tó ń wò yẹn, Ọlọ́run ń ṣe ibi o. Ah ah, our God is an awesome God. The fact pé you're going through a lot does not mean pé kó wá bẹ̀rẹ̀ sí í sọ adúrú ọ̀rọ̀ báyẹn sí Ọlọ́run. Ọlọ́run tó ṣe adúrú nǹkan báyẹn, tó gbé adúrú problem báyìí, tó gbé kan ẹ̀ láyọ̀, these are challenges. Obviously, a kò lè má mọ̀ ni. There is a solution somewhere.
And so where is the solution? No, tell me, where is the solution? Ibo ni solution wà nínú gbogbo nǹkan tó wà lẹ̀? Ọ̀nà àbáyọ̀dà. Gbogbo ẹ̀ ló dín gágá yìí. Kò sọ́nà àbáyọ kankan, gbogbo ẹ̀ ti dí pa. Ta ló fẹ́ ràn wá lọ́wọ́? Ibo ni mo fẹ́ rìn sí? Kí ni nǹkan tí mo fẹ́ ṣe? Ọ̀rẹ́ mi.
Má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ó kàn jẹ́ pé two options tí mò ń wò yìí náà, they are weighty. I mean, orí bákan, kidney donor rèé, it's something else.
Èmi ti fi Ọlọ́run mi ṣolùgbèjà mi. Mo fi ó ṣolùgbèjà mi. Ó olùgbèjà.
Are you sure you're ready to donate one of your kidneys to your sister?
Yes, doctor, I'm ready. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí nǹkan kan ṣe Láyọ̀. She's my blood sister. She's all I have. ₦2.5 million tẹ́ ní kí n lọ wá wá. Mi ò rí, kò sí bí mo ṣe fẹ́ ṣe é. Tó bá jẹ́ nǹkan ẹyọ kan tí mo lè ṣe fún àbúrò mi rẹ̀, I'm ready to do it. I'll do anything for her. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
We have seen a lot of cases tó jẹ́ pé àwọn relatives patient, they will be shying away from actually doing their responsibilities to their relatives. But your case is different. You are a rare gem. In that case, a máa ní láti carry àwọn test kan out.
I'm ready. Anything. Gbogbo nǹkan tẹ́ bá fẹ́ ṣe, mo ṣe tán.
Sit down. Nurse Titi, yọjú sí mi. Congratulations. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún a successful kidney transplant. Then again, you need to show a great gratitude to your sister because a lot of cases láti rí tí a máa rí wípé ọ̀rọ̀ ọmọ ìyá mi ni, ọ̀rọ̀ ọmọ mi ni, ọkọ mi ni, kò ràn nǹkan tó wà nílẹ̀ yìí. You have a sister that is ready to lay down her own life to save yours. And ó ní láti dúpẹ́ lọ́wọ́ sister gidigidi gan. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín tẹ́lẹ̀, mo máa ní láti discharge ẹ méjèèjì lénìí. And congratulations once again on your successful kidney transplant. As it is, mo máa ní láti lọ sí ọ́fíìsì kí n lọ finalize àwọn papers kọ̀ọ̀kan. Then I will get back to you guys. Congratulations once again.
Àǹtí mi, irú ọmọ ìyá yín máa ṣọ̀wọ́n o. Mo wá fi ṣèlérí fún yín wípé mi ní ya baramóore jẹ. Tí kò bá kí n ṣe wípé ẹ donate kidney fún mi, irú gbogbo ni mi bá wà lẹ́nu. Àǹtí mi, ó ti tó, ó ti tó, ó ti tó.
Ọmọláyọ̀, Ọlọ́run ọba ni kò jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ọmọláyọ̀, jọ tí mi ò bá ṣe, ta ló bá ṣe?
Ìwọ nìkan lè jẹ́ mi tí mo ní tó kù láyé. Nígbà tí wọ́n wà lórí àìsàn, tèmi lè ní nǹkan tí mo lè fi ṣàǹfààní fún ẹ kó lè fi dìde kúrò lórí ìdùbúlẹ̀ àìsàn yẹn. Tí n bá wá kọ̀ tí mi ì ṣe, á jẹ́ pé mi fúnra mi gangan mo ya bara mú oore jẹ fún àwọn òbí tó pè wá wá sáyé ni. Ojúṣe mi ni mo ṣe o, ẹ̀tọ́ mi ni mo ṣe. Ṣó ti gbọ́? Mo dẹ̀ gbà ládùúrà yìí pé ogun tó Ọlọ́run bá ti ṣẹ́nu ayé wa kò tún ní gbérí mọ́, àní rógun àìsàn mọ́ nínú ẹbí wa. Ṣó ti gbọ́? Ó ti tó, ó ti tó, ó ti tó.
Ọlá bàtà ló mọ́dọ̀ ṣàn. Ọlá bàbá ọmọ ló mọ́mọ́ yàn. Tá a bá lẹ́ni lẹ́yìn
Ẹ ṣé gan o, thanks for your patronage.
Ẹ bá mi kí Láyọ̀.
bí
Ẹ ṣé gan. Ẹ ṣé àǹtí o.
Okay, bye.
Any blessed day.
And you too.
Bí ìdààmú bá dé lẹ́yìn òkùnkùn.
Ah, sorry, Hera.
Ó dájú ìmọ́lẹ̀ tàn.
I'm sorry. Actually, Icon Hotel ni mo lọ. Mo ní description níbẹ̀ ni.
Oh, really? Ìyẹn ni pé tí Icon Hotel bó ṣe popular tó yẹn, ẹ̀yin ò mọ̀ bẹ̀. Ọ̀rẹ́ mi, Richardis làwọn eléyìí jí a lọ.
Ah, no, àǹtí ẹni sọ̀rọ̀. Ṣẹ̀rí, actually wọ́n fi bẹ́ẹ̀ ju òbí kan fún mi ni. Mi ò gbàdúgbò yìí, mo wá ríyàn kan bẹ̀ ni. I'm sorry, má bínú. Wá dé.
Uncle, it's okay, ẹ má worry. Nítorí pé ẹ kì í gbàdúgbò náà ni ò jẹ́ kẹ́ ẹ mọ̀ pé Icon Hotel yẹn kò jìnnà sí bíbá ẹ̀. Ṣẹ̀rí, tẹ bá ti ń lọ sí the next turning by the right, ẹ yà wọbẹ̀, ẹ kàn rọra rìn síwájú díẹ̀ bí a be like a minute, ẹ ti rí turning kékeré kan lápá òsì yẹn báyìí. Ẹ ti rí signpost wọn níbẹ̀ báyìí, Icon Hotel.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan. Thank you so much. God bless you.
Ẹ má bínú, kò dẹ̀ ní sùúrù.
Ẹ rà máa.
Pẹ̀lẹ́ o, o ṣe kó o máa lo méṣe kó o lo àwọn oògùn ẹ o.
Ẹ má bínú mà, mo wá síbí lánàá and mo meet àwọn ladies méjì kan. Actually, mo rí pé ẹ̀yin àti wọ́n sọ̀rọ̀ jáde and mi bá wọn sọ̀rọ̀ ń tán bí. Wọ́n ṣe mí lóore, mo dẹ̀ fẹ́ dúpẹ́ lọ́wọ́ wọn. Ìkan pupa, ó ní pointed nose.
Oh, ó dà ipá àǹtí ẹ̀ náà ń sọ yẹn.
Ìrẹ́lẹ̀ wọn ní tattoo báyìí, but eléyìí tó ní pointed nose gangan ni mo fẹ́ rí.
Oh, àǹtí ẹ̀ nìyẹn.
Ẹ jọ̀ọ́ uncle, ṣé kò sí o?
No, kò sí, kò sí, kò sí. Actually, wọ́n ṣe mí lóore lánàá ni and mo dẹ̀ kí n dúpẹ́ lọ́wọ́ wọn. Mi bàbá náà bá wọn gbọ́ lánàá ẹ̀bọ̀ tí wọn ojú tí mo wà ẹ̀ ọjọ́ kí n dúpẹ́.
Ok, kò sí problem. Ẹ lè wọlé mà. Ẹ jẹ́ ká lọ. Sista, kí ló dé wá pẹ́ débẹ̀ yẹn? Ó jọkùnrin. Ẹ wo ẹni yẹn, níṣẹ́ ló dúró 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 nígbà tí ò rí yín, ó ti lọ o. Ó dẹ̀ ní pé kí n sọ fún yín pé Kẹ́mi sọ pé ẹ pe òun o. Káàdì tó fi sílẹ̀ lílẹ̀. Ẹ wo àǹtí mi, ẹ make sure pé ẹ pè o. Ó ní orúkọ òun Gbóyèga ni o.
Gbóyèga. Ó pupa báyìí.
Ẹ ó pupa.
Ó dàbí ẹni pé ó ní irùngbọ̀n báyìí.
Etí ẹ ti gbà, ó ní irùngbọ̀n.
Ọlọ́run. Ṣé kò ń ṣe pé ọ̀rọ̀ Sinmi ló wá fẹ́ ṣe báyìí?
Bíi ti báwo?
Because ọjọ́ yẹn tí bọ̀bọ̀ yẹn ti rí wa báyìí, bó ṣe ń wò hàn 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 báyìí, òun ni Sinmi ti sọ fún mi pé ó dàbí ẹni pé bọ̀bọ̀ yẹn fẹ́ lu nǹkan lára mi ni. Ìgbà tí ò ti rí achieve lọ́jọ́ yẹn, òun ló ṣe ń dá gbogbo ọgbọ́n tó ń dà tó fi ń wá mi káàkiri. Ṣé nǹkan mi wà ń bẹ̀ ni? Ẹ ti dúró náà Dayọ̀, ẹni tí wọ́n náà mọ̀ tó lè fẹ́ kó wọnú ilé wa wá. Tó bá níṣẹ́ ibi kan tó fẹ́ wá ṣe mí báyìí ńkọ́, á ló ti bẹ̀ jù.
Ẹ wò àǹtí mi, ẹ jẹ́ kí n sọ tọrọ fún yín. Àmọ́ èèyàn tó fẹ́ ṣèyàn láàánú o. Bọ́bọ́ tèmi wò yìí. Ẹ wò sísá mi, ṣé ìbọ̀bọ̀ tèmi wò yẹn kò lè ṣerú ẹ̀ láéláéláé. Ah ah, it's a very good looking guy. Gbogbo tí ẹ rí ọmọkùnrin wà lára ẹ ni. Ṣé ìrìn ló máa sọ pé òun fẹ́ lóyún? Kí ló fẹ́ fi yín ṣe? Ẹ wò sísá mi, ẹ má gọ ara yín o. Ṣé wọn pé eléyìí yàtọ̀ sáwọn tẹ́ pé wọn ò ní nǹkan kan ṣe tó kàn wọn máa dàyàn láàmú tó ní jẹ́ kéèyàn ró oorun sùn. Eléyìí ní nǹkan ṣe, ó fẹ́ ṣe nǹkan ni o. Ah, kéde make sure pé ẹ pé o, ẹ pé o.
Kò sí wàhálà, ọ̀rọ̀ ẹ ti yé mi. Ṣé ti gbọ́?
Oyin.
Ẹ tún sọ káàdì yẹn lẹ́nu. Pé ẹ ní pé yín, ó máa ṣojú èmi àti yín pé ká ní.
Wọ́n ọmọ Láyọ̀ yìí, wàhálà ẹ̀ pọ̀ gan ṣá.
Ẹ àǹtí mi, ẹ wò ó mà tún ti ń ring. Ẹ jẹ́ gbé e. Ẹ gbà.
Tó kí ni mo mọ̀ tí mo fẹ́ bẹ́ẹ̀ mi sọ̀rọ̀?
Ẹ ṣáà bá sọ̀rọ̀.
Oh, hello.
Hello.
Yeah, ta ló ń sọ̀rọ̀?
Mọ́rẹ́níkejì lorúkọ mi.
Oh, Mọ́rẹ́níkejì. Ah, oh, mọ̀ kan. My waste call credit, eh? And let me call you back. Yes, I'll call you back. Yes. Ká sọ̀rọ̀. All right then. Mọ́rẹ́níkejì. Hello.
Èmi ti fi Ọlọ́run mi ṣolùgbèjà mi. Ó olùgbèjà, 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 ẹni tó lẹ́ni lẹ́yìn àpọ̀pọ̀. Olùgbèjà, èmi ti fi Ọlọ́run mi ṣolùgbèjà mi. Ó olùgbèjà. A kì í níwájú orí o, ká má má ní ìpàkọ́ bẹ́ẹ̀ ni ìròmì tó ń jó lórí omi. Onílù ẹwà nísàlẹ̀. Dàdá tí ó lè jà ó lábúrò tó gbójú. Tí kò bá sígi lẹ́yìn ọgbà wíwo ló ń wò. Ọgbà ò lè dá dúró. Ọgbà ò lè dá dúró. Àgbà tó là ń gbọ̀lẹ̀. Bá a gbé ní níjà, a ó sì délé. Olúwa mo fi ọ́ ṣolùgbèjà mi o. Dákun gbè mí níjà o. Olùgbèjà. Olùgbèjà ní o. Olùgbèjà. Olùgbèjà. Ẹni tó lẹ́ni lẹ́yìn àpọ̀pọ̀. Tó lẹ́ni lẹ́yìn àpọ̀pọ̀. Olùgbèjà. Èmi ti fi Ọlọ́run mi ṣolùgbèjà mi. Mo fi ọ́ ṣolùgbèjà mi. Olùgbèjà. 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 Ẹni tó lẹ́ni lẹ́yìn àpọ̀pọ̀. Ẹni tó lẹ́ni lẹ́yìn àpọ̀pọ̀. Olùgbèjà. Olùgbèjà. Èmi ti fi Ọlọ́run mi ṣolùgbèjà mi. Mo fi ọ́ ṣolùgbèjà mi. Olùgbèjà. Ọlá bàtà ló mọ́dọ̀ ṣàn. Ọlá bàbá ọmọ ló mọ́mọ́ yàn. Tá a bá lẹ́ni lẹ́yìn, àwọn yan fanda. Bí ẹni olólùbẹ̀rù kankan. Bí ìdààmú bá dé lẹ́yìn òkùnkùn biribiri, ó dájú pé ìmọ́lẹ̀ á tàn. Ibi tí à ń lọ ló yẹ ká wò. A kì í wo bí tá a ti ṣubú. Àgbàrá òjò ló ń wo nílé wò. Onílé ni onígbà fún. Ìdààmú ẹni ayọ̀ ọ̀la ní o. Tá a bá ti lólùgbèjà, olùgbèjà o. Olùgbèjà. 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 O
Mo léèyàn gidi lẹ́nu yìí. Onírọ́ o, ẹni kò ń ṣèyàn gidi. Ṣé òun kọ́ ló ṣọ́ọ̀bù ayé fún yín?
Ọkùnrin gidi ni bọ̀bọ́ yẹn. In fact, alálùbáríkà ọkùnrin ni. Èmi ò mọ̀ pé olówó tó tó yẹn lọ́wọ́. Tó bá rí adúrú nǹkan tó rà fún mi, ó kàn sọ fún mi pé kí n máa pick nǹkan tí mo fẹ́ ni. Kódà ó tún fẹ́ rà jù báyìí lọ fún mi. Èmi mo sọ pé ìtura ti tọ̀.
Ẹ wò sísá, nínú gbogbo ètò tí ẹ wà ńlẹ̀ yìí, ìwo lẹ fẹ́ fẹ́ mi gangan? Ah ah, ṣé ẹ̀yin nìkan lẹ fẹ́ dákó gbogbo ẹrù yìí ni?
Ah, wo ní sùúrù, ó rán mi sí ẹ o. Ó lóun fẹ́ ṣe shopping fún ọ náà, àmọ́ gbà tó o ti tẹ̀lé wa, ó bá ní kí n fún ẹ ní owó yìí o. Wípé kó lọ fúnra nǹkan tó bá wù ẹ́, pé tó bá ti dọjọ́ mi, wàá tẹ̀lé wa, òun á lè ṣe shopping fún wọn náà.
Ah, wọ́n ní kẹ́ kówó fún mi. Ah, sista, mo sọ bẹ́ẹ̀ fún yín náà. Ah, ah, èmi ti mọ̀ pa lálùbáríkà ọkùnrin lọkùnrin yìí. Ni mo ti ń fi ẹ̀mí communicate pẹ̀lẹ́mi tiẹ̀.
Communication yín yẹn lágbára.
Ó ní agbára, èmi ni mo ládùúró owó eléyìí.
Ọlọ́wọ́ ọba.
Ẹ sista, mo ní àwọn aṣọ tó wà níbí báyìí. Ó yẹ kẹsẹ̀ lè fún mi ní nǹkan. Bí dẹ̀ jẹ́ bàtà náà lè máa kó fún mi.
O fẹ́ gbà nínú aṣọ yìí? Ẹ kò sí wàhálà, jẹ́ ká jọ pín owó tó wà lọ́wọ́ ẹ̀ sódà á lè jọ pín aṣọ tó wà lọ́wọ́ mi náà.
Níbo ló ti ń ṣerú ẹ̀? Èkó gọ̀ọ̀gàn. Èmi ò fún yín ní owó tèmi o. Ah, inú aṣọ yìí, mo mọ̀ pé bí ò ṣe sáìsì mi náà tó, àwọn èjìká ní ṣọ́ọ̀bù, ẹ mọ̀ pé wọn ò ní kọjá wájú ilé kọ́ máa yà sí ọ̀dọ̀ mi kọ́ máa pè mí. Màá sọ fún wọn pé kó bá mi gbé aṣọ yẹn sí sáìsì mi. Tó bá dẹ̀ happen pé kò kí n ṣe sáìsì mi, màá ní kó bá mi pàṣẹ mọ́bì kan mọ́bì méjì kí n ṣàtẹ̀ sí rí wọ̀ jáde kọ́ mọ̀ pé mi náà o, mò ń hot ní ìgboro.
Èmi tí mo ráyè kúrò bẹ́ẹ̀ lọ́jọ́ bíbá yìí. Ire wo ìránù, má wọrí, má kó nǹkan mi.
Ẹ jẹ́ kí n bá yín gbé. Ẹ jẹ́ bá yín gbé. Ẹ jẹ́ bá yín gbé.
Ọ̀rẹ́ mi, àṣé lóòótọ́ ni pé ojú téèyàn bá fojú rọ́nà ló ń gbé ní ṣubú. This is surprising, amazing engagement ring.
Honestly, honestly. Ah, in fact, surprise ńlá ni kìíní jẹ́ fún mi. Ó ṣe amaze mi o. Ah, inú fíìmù ni mo ti máa ń rí gbogbo drama tó ṣẹlẹ̀ yẹn. Ọlọ́run, ipe ọkùnrin máa propose sóbìnrin. Inú fíìmù ni mo ti máa ń rí. Mi ò mọ̀ pé wọ́n ń ṣe bẹ́ẹ̀ ní reality. Imagine láàárín ọ̀pọ̀lọpọ̀ èèyàn níbi tí èrò pọ̀ sí. Òbí kan ra kúnlẹ̀, ó dẹ̀ sọ pé, "Will you marry me?" Ah, lọ́wọ́ ìṣe ni gbogbo irun ara mi gbogbo ẹ̀ dìde. In fact, mi ò hesitate láti sọ yes. I was just saying yes.
Yes. Oh my God, I'm so happy for you.
Thank you.
Bọ̀rẹ́, má bínú sí mi because ara ń tì mí bákan, mi ì encourage ẹ lórí ọ̀rọ̀ bọ̀bọ̀ yìí. Ẹ̀rù kàn ń bà mí náà ni, mi ì fẹ́ jẹ́ kó ọ̀tẹ̀ mi, má bínú.
Wo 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 wo, jẹ́ ká gbàgbé gbogbo yẹn. Ká ṣáà máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ká lè máa dúpẹ́ lọ́wọ́ àbúrò mi tó encourage mi. Òun ló ginger mi. If not for her, ah, máa miss bọ̀bọ́ yẹn o. Tó bá tiẹ̀ jẹ́ ọ̀rọ̀ tó bá mi sọ ní day one yẹn, òun ni mò ń tẹ̀lé ni. Torí ọ̀rọ̀ yẹn ni mo máa ń rántí ní gbogbo ìgbà pé ah, bọ̀bọ́ yìí ó lè jẹ́ ológun owó ni, bóyá ó fẹ́ lò mí ni. Mi tiẹ̀ kí n fẹ́ fọkàn sí rárá. But òun ló ṣà ń push mi pé ah, irọ́, ah, sister mi, bọ̀bọ́ yìí ó máa tọ́jú mi, ó máa ṣe, ó máa mọ̀ títí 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 tó fi sú mi débi ìyá ayọ̀ báyìí. Ẹ ṣé gan, madam.
Ẹ wò àǹtí mi, níṣe ni mo bá yín dúpẹ́ fọlọ́run. Ah, Ọlọ́run ló dìídì yàn fún yín, kì í ṣèyàn. Ṣé ẹ̀yin náà wá rí ń sìn pé eléyìí dájú táwọn tàtẹ̀yìn wá yẹn lọ?
Èmi ò nínú ẹ lówó jù ọ́. O ní láti celebrate because this is worth celebrating. Andre méjì péré lèmi fẹ́ mu.
Kí ló ṣẹlẹ̀? Ṣé ẹ ṣe mú kátọ̀ nǹkan?
Ah ah, kí ló dé lórí méjì?
Ṣé mo yẹ tó ń tà ń dírẹ́sì?
Ah, owó wà o, owó wà.
Ṣé ká sọ pé ẹ láwọn ni? Ládùúrò owó tí bọ̀bọ̀ yìí ń kó fún yín. Ah, láàárín èmi àti yín tí mo dẹ̀ mọ̀ dáadáa tẹ̀yin náà mọ̀, ẹ máa gbé wa jáde òkú síbẹ̀ ṣe fẹ́ ṣe.
Nǹkan tí mo lè ṣe ni pé ó ní àǹdẹ́ kan tí mo gbà bọ̀ ní party kan tí mo lọ last week, àti last week yẹn náà ni mo ti tọ́jú ẹ̀ sínú fíríjì kó máa tutù yín nítorí ọjọ́ tí nǹkan rí bá máa ṣẹlẹ̀ kí n lè lò ó. So ó dẹ̀ ti wá ṣẹlẹ̀ báyìí, ẹ jẹ́ ká mẹ́ẹ̀ta ká wọlé lọ ká lọ pín mu.
Ìjẹ̀bú lọ̀rẹ́ mi yìí o.
Gidi gan, ó yá, ẹ jẹ́ á lọ pín mu.
Àǹtí mi, so ẹ ní padà gbé wa jáde.
Màá máa gbé yín lọ́jọ́ iwájú.
Anyway, mi kú mọ́ mo ṣe máa sọ̀tà.
Mummy, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má misunderstand mi o. Ẹ̀yin náà mo bá ṣe tó lọ́dọ̀ wa. Màá ṣe bí ìyá, màá ṣe bí bàbá àwọn family. Kò kí ń rí bẹ́ẹ̀ mọ́ o. Nǹkan tó fà á nìyẹn. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má bínú mà.
Mi ò rí ẹ gẹ́gẹ́ bí ìyàwó ọmọ mi àbí àfẹ́sọ́nà ọmọ mi.
Mo rí ẹ gẹ́gẹ́ bí ọmọ bíbí inú mi ni. Mo dẹ̀ ṣetán láti support wa àti ọkọ ẹ lórí ohunkóhun tẹ́ bá fẹ́ ṣe. Wo, má wulẹ̀ jẹ́ kí family kankan bẹ́ẹ̀ dá sí nǹkan kan. Gbogbo ohun tó bá máa ná mi pátá, gbogbo ohun tó bá máa lò pátápátá, ìwọ fi dá mi. Ṣé mo sọ máa ń pọ́ wúwo jù fún mi ni? Kò tọ́ lọ́hùn gbé ẹrù tó wà lẹ́yìn kò tí ọlọ́wọ́, gbogbo ẹ̀ ní kò fi dá mi, ò ní wàhálà.
Ah, mọ́mì, ah, ẹ ṣé gan ma, ẹ ṣé gidi gan ni, ah, ẹ ṣé, mo dúpẹ́ gan ni. Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́. Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ pẹ́ fún wa. Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ jèrè wa kalẹ̀. Iṣẹ́ ọmọ máa jiná jẹ fún yín. Ẹ ní fojú sunkún ẹnì kankan wa. Ẹ ṣé gan ni wa.
Àmín, àmín. Dìde, dìde ńlẹ̀, aya mi. Wo, kó lọ fọkàn ara ẹ balẹ̀ o, ṣó ti gbọ́? Kódà ó gba nǹkan tí wọn náà fẹ́ lò yẹn gẹ́gẹ́ bí aṣọ jewelries, ìwọ sọ iye tó wà máa kọ̀ sí ẹ, máa fún ẹ gbogbo ẹ. Ẹ wá bọ́kùnrin ẹ bóbìnrin fún mi lágbẹ̀rẹ̀ rẹ̀, èmi náà wá di grandma tó ti yẹ, grandma, new grandma in the town, tó ti yẹ ẹ tó ti tán báyìí sìn ẹ. Torí èmi fẹ́ jáde, mo fẹ́ lọ rí ọ̀rẹ́ mi ní estate ọ̀dọ̀ wa ń bì báyìí. Tó bọ́ sí kitchen, wá nǹkan tó bá máa jẹ kó jẹun, tó ti yẹ kó relax, tó ti yẹ ẹ́ sìn kéèpì fi yẹn lọ rí ọ̀rẹ́ mi. Tí bá dẹ̀ dé, a tún máa ṣeré.
Ẹ wo, èmi náà ti fẹ́ máa lọ, mo ti fẹ́ lọ rí ìfẹ́ mi nílé.
Aago náà fún o, ẹ̀yin onífẹ̀ẹ́ ṣàmá fìfẹ́ yí wa lórí. Arúgbó tiwa náà ti ṣomi dán rí. Ẹ nísùngbà, ẹ jẹ́ kí n sáré change, kí n gbé ẹ dání.
Yes, ma. Ẹ ṣé gan.
Ah, kó dé wá máa wò ó. Guy yẹn ni o, as in ó kárí. Ìjọ tó dé bá ọkọ wá síbí báyìí ni mo ti ń wò pé, ah, bọ̀bọ̀ yìí ó make brain gan. Well, mo kò dé wá wò ó jọ yẹn pé, ah, bọ̀bọ̀ yìí, pé kí n gbé súnmọ́. Mo tún wò pé wo mi ní ìdí ẹja rẹ. Ah, àwọn má jẹ́ kí n parọ́ fún ẹ, mo fọ́ fún bọ̀bọ̀ yìí. Ah, ọmọkùnrin wà bẹ́ẹ̀.
Kí ló wá ń da ẹ dúró? Kò tí ì pẹ́ jù. Ọ̀ ṣé wo mọ̀ pé opportunity come but once ni? Kí ni? Èmi tó yọ bèbí láyé mi, tó bá jẹ́ pé mi ni, ah, máa gbé súnmọ́ wọn ní rush rush tí ò pẹ́. Ẹ anyway, kò tí ì pẹ́ jù, àtúnṣe ṣì wà, ó sì lè gbé súnmọ́ wọn náà. Ah, kí ló wà ń bẹ̀? Kí ló wà ń bẹ̀? Kí ló ṣẹlẹ̀ tó tẹ́? Kí wọ́n gbàgbé ẹ̀, gbé súnmọ́ wọn jọ.
Ẹ bọ̀, ṣé o realize nǹkan tó ń sọ ṣá?
Ah ah.
Tó bá mọ nǹkan tó ń sọ ni, wàá mọ̀ wípé ẹni yìí ọkọ ẹ̀gbọ́n mi ni. Ìbò ká má parọ́.
Kò sí nǹkan tó ju òrìrì náà.
Ṣó gbádùn ṣá? So nǹkan tó ń try láti máa sọ fún mi pé kí n gbọ́kọ àǹtí mi. Ah, no, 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 no. Wo ṣọ́ra wa tó ń wò yìí, àwọn òṣè bẹ́ẹ̀ lè wa o, torí a kì í ṣe ọmọ ìyá Haúsá. Mo kàn fẹ́ sọ fún ẹ as in kind of feelings tí mo ní fún ni, it's not as if bí mo like àbí pé bí mo fẹ́ fẹ́ àbí whatever.
Nígbà tó o dẹ̀ ti mọ̀ bẹ́ẹ̀, ó bá dẹ̀ ti má sọ létí mi rárá rárá jọ, nítorí ó bá ti má sọ létí mi, ṣé wàá tó jà.
Mọ́mí, mọ́mí, ojú yín kàn ń dán ni. Ẹ wò mọ́mí, ṣe rí ẹ̀ríǹgẹ̀ tí yín máa gbà kẹ́ tó lọ.
Kékeré ni wọ́n ló ní.
Ẹ wo mọ́mí, èní tẹ wá kí wa yìí, gbogbo nǹkan tẹ bá ti fẹ́ òun máa ṣe fún yín. Ẹ kàn sọ nǹkan tó wù yín jẹ́ kí n lè wọ́ kíchìn lọ sí.
Mo sọ fún ẹ pé mo ní mo ti wà òkè.
Ah, irọ́, èmi ò gbà ọ́, èmi ò gbà ọ́ mọ́mí. Mo ní láti ṣe yín lálejò. Nǹkan tẹ bá dẹ̀ ti fẹ́ jẹ bẹ́ẹ̀ kò mo máa ṣe fún yín. Ó yá, kí lẹ fẹ́?
Wà á ga báyìí. Kí ni mo fẹ́ jẹ tí kí ni mo fẹ́ jẹ o?
Mọ́mí, mo ní láti dáná fún yín jẹsẹ̀. Ẹ̀yin ẹ kàn sọ nǹkan tó bá ti wù yín jẹ, anything. Ah, ẹ máa wá sọ́dọ̀ wa, àwa ní ṣe yín lálejò tẹ́ máa fi lọ. Ah, irọ́ o. Kí ni nǹkan tẹ́ fẹ́ jẹ?
Iyán ńkọ́?
Iyán.
Iyán olódó.
Ẹ àbí kí máa ń ṣe pàǹdù ìyàwó?
Pàǹdù? Èmi ń jẹ pàǹdù fúláwà lásán. Sórí iyán tó bá fi odó gún dáadáa téèyàn láàgùn, ó máa ń dùn. Ó wá bá tó ṣẹlẹ̀, ìwọ lọ bẹ ṣu sórí iná. Èmi àti ẹ tó bá dá tìpọ̀ àti gùn, ìwọ pè mí. Àwa jọ gùn. Kí ló ṣe ẹ́? Ìyá mi.
Mo ṣe dìde inú nǹkan mi.
Mo sọ fún ẹ, má máa gbéra jì lẹ́ẹ̀kan náà. Ẹ ọmọ condition tó wà wá rọra máa dìde ní. Ah, ẹ yọ ọkọ ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Hey, ìwọ Ọlọ́run. Ara nǹkan tí mo máa sọ fọ́kọ rẹ̀, kó máa fi wọ́n nìkan kalẹ̀ sínú ilé. Tó bá tẹ̀ fẹ́ jáde, á gbé ẹ sínú mọ́tò.
Tó bá yẹ kí tó lọ sáré wọlé àpàdà wá bẹ́ẹ̀ ní mọ́tò. Tẹ́mi bá dé bíbá yìí sì kọ́. Pápá ìwọ lọ́wọ́ wà ní kí la fẹ́ máa sọ. Ẹ jẹrẹ. Èké. Ọlọ́run báwo ló ṣe.
Ọ̀rọ̀ yìí ó máa fẹ́ tójú sú mi báyìí. Àǹtí mi, ẹ̀yin náà wà wọ̀. Miscarriage yìí ó dàbí ìgbà pé ó ti ń wá lemọ́lemọ́. Ṣé wá rí ìyá ọkọ yín bó ṣe nífẹ̀ẹ́ yín tó tẹ̀yìn fún alára yín gangan mọ̀? Ṣé ó dáa kó wá padà jẹ́ wípé ọ̀rọ̀ yìí ló máa jẹ́ kí ìfẹ́ yín kó kúrò lọ́kàn wọn? Ẹ má wá gbàgbé o pé kò sí bí wọ́n ṣe lè nífẹ̀ẹ́ yín tó, wọn ò lè nífẹ̀ẹ́ yín jọmọ wọn lọ. Sister mi, ẹ̀ ń sùn. Ẹ jáde kẹ́ wá nǹkan ṣe sọ́rọ̀ ara yín náà o. Ṣé bẹ́ẹ̀ kò ṣe máa jókòó tẹ̀tẹ̀rẹ̀ lélẹ̀ tẹ̀tẹ̀ ní wá nǹkan ṣe sọ́rọ̀ yín ni? Ah, èmi tí mo jẹ́ àbúrò yín yìí gangan. Sister, ìwé ò gbọ́dọ̀ kàn mí. Kí lẹ gbọ́ tí mo sọ? Irú nǹkan bẹ́ẹ̀ yẹn kò gbọ́dọ̀ dé bá mi. Mo mọ ibi tí mo máa tójú bọ̀. Mo mọ ibi tí mo máa fi ẹsẹ̀ mi méjèèjì rìn dé. Ṣé a kò máa jókòó, a kò máa ranjú lẹ̀ àní mọ̀ nǹkan tó kàn tá fẹ́ ṣe sí ìgbésí ayé ara wa ni? Nǹkan tó kàn yín kàn mí náà o.
Àbúrò mi, èmi náà ń gbìyànjú. Adìyẹ mi ń làágùn ìyẹ́ ni ò jẹ́ kẹ́ rí i. Àmọ́ kí ni nǹkan tí mo fẹ́ ṣe? Mi ò lè ṣe ju wọn bá tí mò ń ṣe yìí lọ. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi kò sí ìtú ṣẹ̀yìn. Thank God kó dẹ̀ mọ̀ mí láti ilẹ̀ dáadáa. Ó mọ̀ wípé mi ò kí ń ṣe onírìnkùnrin, mi kì í ṣe oníṣekúṣe. Kò ń ṣe pé bóyá mo ti ṣẹ́yún rí nígbà kan débi tá a bá sọ pé nǹkan tó ń affect mi ń sìn nìyí. Mi ò tiẹ̀ ṣẹ́yún rí láyé mi. So èmi gan mi ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀. I can't picture it. I don't know what is happening. But mo mọ̀ wípé gbogbo ẹ̀ ó yọ Ọlọ́run ọba. Gbogbo eléyìí tó wá ń bá mi sọ yìí, èmi náà ti rò ó. Nígbà tí ò ń ṣe pé èmi náà kì í ṣe aláìní rònú. Mo ti rò ó rò ó rò ó rò ó rò ó, but I don't know what to do. Mi mọ nǹkan tí mo lè ṣe. The only thing tí mo mọ̀ pé mo lè máa ṣe náà ni kí n máa gbàdúrà. Àdúrà náà ni mò ń gbà k'Ọlọ́run kó ṣe ètò dáa fún mi. Gbogbo eléyìí tó wá ń sọ yìí ń sìn, ó kàn tún jẹ́ kó máa bà mí nínú jẹ́ ni. Ó tún jẹ́ kí n máa rántí ìbànújẹ́ yìí ni. Àbí ṣé ń sìn nígbà tí mo bá ronú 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 tí mo sunkún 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 tí mo fall sick, ẹjọ́ ṣé yẹn ló máa tẹ́ everybody lọ́rùn?
Sister, èmi náà lè gbàdúrà pé kẹ́ fall sick. Ẹ̀yin náà máa wò. Ẹ bí èèyàn bá dákẹ́, ṣé wọn pé tara ẹ̀ máa bá dákẹ́?
I know. Mo mọ̀ wípé téèyàn bá dákẹ́, tara ẹ̀ á bá dákẹ́.
Ẹ jẹ́ ká mọ nǹkan tó kàn nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ah, ẹ̀yin náà wo bínú lè ṣe tóbi tó. Ṣé ó máa dákọ́ tó padà kó ogun ẹrù wá bọ́ta? Ah, iye ò lè ṣẹlẹ̀ o.
Wọ́n àbúrò, Ọlọ́run ló mọ gbogbo tó dẹ̀ lè ṣe gbogbo. Ọba alára ni. Ara tóun ló ṣe fi mí dá. Mo mọ̀ pé tó bá yá, á fi mí dára rẹ̀. Ṣáà máa bá mi gbàdúrà. That's the only thing we can do.
Sister, èmi ń bọ̀. Gbogbo ìgbà, àánú yín máa ń ṣe mí o. Àánú yín máa ń ṣe mí gan-an ni.
Àánú mi ṣe ẹbí tí báwo, kí ló ṣẹlẹ̀?
Kò sí fún nǹkan méjì. Nítorí àpẹẹrẹ àjàṣe tẹ́ gbé sílé ni.
Àpẹẹrẹ àjàṣe. Níbo ni ẹ wà?
Ìyàwó yín gan-an ni mò ń pè ní àpẹẹrẹ àjàṣe. Mo kàn máa ń wò yín bẹ́ẹ̀ ṣe máa ń play love pẹ̀lú wọn. As in, gbogbo bẹ́ẹ̀ ṣe máa ń nice sí àwa méjèèjì. Mo máa ń wò wípé ọkùnrin tó lè máa ṣe gbogbo irú nǹkan báyìí. Ṣé bómi fẹ́ sọ yín di nǹkan tí ò dáa ni? Ṣé ó fẹ́ sọ yín dọ̀dẹ̀ ni? I mean, looking at you, you are a nice man. You are so cute and lovely. But ṣẹ́rí sister mi, wọn ò deserve yín rárá. Ṣé fẹ́ gbọ́ mi? Àìmọye oyún ni wọ́n ti ṣẹ́ dànù. Wọ́n ti ṣẹ́ oyún tó pọ̀. Mi lè káyé ìgbà tí sister mi ti ṣẹ́ oyún. Wọn ò wá ṣẹ́ oyún rárá. Wọ́n ti ṣẹ́ tó oyún 7. Ṣé fẹ́ gbọ́ mi?
Ẹ̀gbọ́n ẹ̀ ti ṣẹ́yún
Oríṣiríṣi.
Yeah.
Ó ṣẹ́yún oṣù 7
Oṣù 7.
kó tó pàdé mi.
Yeah. Ṣé wàá fẹ́ gbọ́ tòótọ́? Kó tó di pé wọ́n meet yín, wọ́n ní oyún oṣù 7 gẹ́rẹ́gẹ́ sínú. Níṣẹ́ ni sista mi lọ gbọ́n oyún yọ. Ibẹ̀ ni dókítà ti wá pé wọ́n. Ló ti jẹ́ kó mọ̀ wípé bó ṣe wà yẹn, wọn ò lè bímọ mọ́. Èmi ní tiyín tòótọ́ o. Ṣé rí bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ ẹ̀ deserve sista mi.
Ẹ̀gbọ́n ẹ̀ ṣẹ́yún oṣù 7 kó tó pàdé mi.
Oṣù 7. Ṣé wàá rí nísìnyí pé mi gangan lè deserve Uncle Gboyega, I love you.
Ìṣòro. Mo fẹ́ get it right. Ẹ̀gbọ́n ẹ̀ ò lè bímọ mọ́. Now, òun mọ̀ pé òun ò lè bímọ mọ́ torí pé òun ti ṣẹ́yún gan. Kò lè sọ fún mi. Ìwọ náà dẹ̀ mọ̀ pẹ́gbọ́n ẹ̀ ò lè bímọ mọ́ torí pé ó ti ṣẹ́yún gan. Ò sọ fún mi. And now you're telling me now because you love me. Òun sọ fún mi sẹ́yìn torí pé ó nífẹ̀ẹ́ mi.
Ọkọ mi.
Ṣé rí gbogbo nǹkan tó mọ̀ yẹn sọ pátápátá? Ó sọ báyìí, mi ì sọ̀rọ̀, mo kàn ń wò lẹ́nu ni. At the point mo láti sọ pé bóyá kò understand nǹkan tó sọ fún mi. Mo repeat ẹ fún word for word.
Àbó máa ń fún nǹkan.
Mi ò ní kó mú nǹkan. Ọjọ́ tá à ń sọ yìí, mi ò ṣọ́ọ̀pù mú kankan torí bus stop mo ti pàdé ẹ̀ máa tá à ń bọ̀ nílé. Ilé ló lọ yá wọlé jẹ́ ń gbé ẹ̀. Ó ló fi bá mi sọ̀rọ̀ kan. Mọ́mì, ká ní pé kò ń ṣe pé ọlọ́kọ̀ fún mi wisdom pé ká sọ̀rọ̀ yẹn nu mọ́tò ni. Tó bá jẹ́ pé inú ilé lọ̀rọ̀ yẹn ká èmi àti ẹ̀ mọ́, tẹ́gbẹ́ ò dẹ̀ sí ilé, mi ì lè sọ ọkọ tọ́mọ ẹ lè dánwò. Kódà ó lè bọ́ṣọ sí òwò.
Ẹ jọ̀ọ́, ṣé ó ń tún tẹ̀gbọ́n ẹ̀ ṣe ni àbò ń ba tẹ̀gbọ́n ẹ̀ jẹ́? Wọ́n ní tó yọ akátá bá tiẹ̀ léwó báyìí, ṣé ẹnu ẹdìẹ ló ti yẹ kó jábọ́? Ṣé òun ló yẹ kó sọ àwọn àṣìṣe tẹ́gbọ́n ẹ̀ bá ti ṣe sẹ́yìn? Ṣẹ́nu ẹ̀ ló ti yẹ kó jábọ́? Wo bó bá wá rí bó ṣe ń ṣe yìí, ọkọ mi, èṣù lọmọ yìí o, ìwọ ni kò fúnra. Èṣù gidi ni, èṣù òdẹ̀ ní ráyè inú ayé ẹ̀ lágbára Ọlọ́run ọba. Wo ní tèmi máa ṣàlàyé fún ẹni wípé ọ̀rọ̀ yìí mo fẹ́ kó tẹ̀ mọ́ra ni o. Má jẹ́ kẹ́gbọ́n ẹ̀ gbọ́ o, tó tẹ́gbọ́n ẹ̀ bá gbọ́, irú nǹkan báyìí máa ń dàrin ọmọ ìyá méjì rú ni o. Àṣìṣe òdẹ̀ ní wá látọwọ́ ẹ̀. Torí pé nǹkan mi làwọn ará àta máa máa sọ. Mo wá fi tóbi Ọlọ́run bá bẹ̀. Má jẹ́ kẹ́gbọ́n ẹ̀ gbọ́ rárá bó ti wù kó kéré mọ́.
Ọmọ tó lè máa sọ fún ọkọ ẹ̀gbọ́n ẹ̀ tí ò dẹ̀ fọ́ lójú, tó dẹ̀ mọ̀ ọkọ ẹ̀gbọ́n òní mo jẹ́ pé ẹ òun lọ́ọ̀gbẹ́ mi ló ṣe sọ fún mi. Ẹ mọ́mí, ẹ wò, ẹ kàn èmi fẹ́ mọ way forward, kí lẹ fi pé mo lè ṣe?
Ohun tèmi fẹ́ kó ṣe ni wípé ọgbọ́n àti làákàyè tó lò tó fi pè mí gbà tó mọ̀ pé àwọn méjèèjì ò sí nílé, tá a ráyè fi sọ̀rọ̀ yìí nítùbínùbí, ọgbọ́n ìwà ni mo fẹ́ kó lò báyìí. Láàárín àwọn méjèèjì tí ọ̀tún ò ní mọ ohun tó ṣẹlẹ̀ láàárín òsì, Ọlọ́run á bá mi dúró tì ẹ́. Ọgbọ́n àtòyè tó máa fi tó àwọn méjèèjì, Ọlọ́run á bá mi fún ẹ. Ilé ò ní dàrú o, ọkàn á balẹ̀ lágbára Ọlọ́run. Ṣojú fúrí bí ẹni pé kan kò tiẹ̀ ṣẹlẹ̀. Wàá kàn máa ṣọ́ra ẹ pẹ̀lú ẹ̀mí. Èṣù oníyẹ̀ ìlú ọkọ mi o.
Ọ̀rẹ́, má gbà mí, kò sí nǹkan tí mi ò tí ṣe fún ọkọ àǹtí mi. O lè believe pé tá a bá sọ abẹ̀bẹ̀ sí òkè nígbà igba, ibi pẹlẹbẹ báyìí ló fi ń lélẹ̀. Bí mo ṣe ń ṣe tó sí, as in bí mo ṣe ń jù sí tí mo ń ṣe gbogbo ẹ̀ fún, o believe pé máa yí ò turn up. And you know I'm very good in that aspect. Ó mọ̀ pé mi ò gọ ara mi rí. Àmọ́ bí mo ṣe wá ń wo ọ̀rọ̀ àǹtí mi yìí, ó ń láti jẹ́ wípé ó ń lo nǹkan kan fún ọkọ ẹ̀. Ah, ṣé mi ò dá tó lọ́mọ obìnrin ni?
Láyọ̀, tó bá jẹ́ pé mi ò mọ̀ ẹ́ rí ni, màá sọ pé òun dánwó lásán ni. Anyways, nígbà tọ́rọ̀ dẹ̀ ti wá rí báyìí, ṣórí tí ẹrù bá kan òkè tó bá kan lẹ̀, ó tún níbi téèyàn máa ń gbé gbà.
Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, bó ṣe máa gbà mí, tó máa gbà mí tọwọ́ tẹsẹ̀, tó.
Òun ò ní jẹ́ kí tèmi já sásán, òun ni kò torí ẹ̀ gbà mí o. Ṣé mi ò pákéjì mi ò kún tó ni? Ọmọkùnrin yìí ò tiẹ̀ rí mi ibi tí mo dúró sí rárá. Ọ̀rẹ́, má jẹ́ kí wọ́n gbóúnjẹ alẹ́ mi jẹ fọlọ́ngbò o.
Láyọ̀, wàá rin ìrìn àjò.
Ìrìn àjò.
Baby, how far pẹ̀lú kíní ọjà ṣọ́ọ̀bù Láyọ̀ yẹn? Ṣé wọn ò tí ì get back sí ẹ ni? Because èmi ti set ṣọ́ọ̀bù yẹn tán, ọjà nìkan ló kù. Mo dẹ̀ ní ká ṣe pápápá so that. What's happening now? Mo notice pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí n bá ti bẹ́ẹ̀ sọ̀rọ̀ Láyọ̀, ò kí ń respond dáadáa. Ṣé kò ń ṣe pé bóyá ó ṣe àbí ṣe nǹkan tó bí ẹnu?
Kí ló ń insinuate?
Máa lọ, ó sọ̀rọ̀ ni.
Yeah. Àwa ó béèrè nǹkan lọ́wọ́ mi. Mo dẹ̀ ń wo èsì tí màá fún un. Ìyẹn mi pé bóyá ó ṣe màbá mo bí òun sí. Tí ó bá tiẹ̀ ṣe mí, màá bá wí bí àbúrò mi ni. Torí mi ò ní ẹni tó máa ń gbọ́rọ̀ sí. You understand? But kò ṣe mí ṣe kankan. Anyways, mo understand it. Ọ̀rẹ́ mi ní ọjà yẹn máa dé títí weekend. So, but I'm surprised. Surprised at my work.
Oh, thank you.
So, let's make a toast to that.
Well, before we do that, I want to give you something special.
Ah, isn't it? Mo ń gbọ́ ẹ.
And you need to come a little bit closer.
Okay. So,
And then you need to close your eyes.
bẹ̀bẹ̀ yẹ o. All right. Mo ń gbọ́.
Mm.
Mm.
Hey.
Well, kí ló dé o sùn ní kí ló wá ń ṣe ní time?
Oorun bíi ti báwo? Mi ì lè sùn. Báwo ni mo ṣe fẹ́ sùn? Láyọ̀ ti jáde nínú ilé láti àná, mi ò dẹ̀ mọ whereabout ẹ̀. Mo ti pe nọ́mbà ẹ̀ títí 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 tí nọ́mbà ẹ̀ ò lọ, kò dẹ̀ pè mí, kò sọ anything fún mi látàná. Mi ò reach ẹ̀ látàná. I'm so worried. Mi mọ nǹkan tó ṣẹlẹ̀ sí mi, mọ ibi tó wà tó lọ lọ.
She's an adult. Kò ṣe ọmọdé náà. So definitely take care of it. Tí ó bá wà ní bóyá wà mí kan pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀ tó wọ́n ń gà lọ boyfriend ẹ̀. Òfin yẹn ò tó kó má sùn náà.
What are you saying? Ó wà pẹ̀lú boyfriend ẹ̀. Even at that, ṣé kò ní pè mí ni? Ah, Láyọ̀ tí mo mọ̀ tí ò bá ní wálé, ó máa pè mí náà, ó máa sọ fún mi pé òun ò lè wálé o. But kò pè mí látàná.
Okay, jẹ́ ká assume pé bóyá ibi tó wà kò sí network or bóyá kò rí náà charge phone ẹ̀. Ìyẹn kọ́? Á fi yẹn work ara ẹ̀ up also. Don't worry, she'll be fine.
I just pray she's alright.
Uh-uh. Ẹ̀wọ̀n lọ́mọ bí wà lọ́dọ̀ boyfriend tó ń jẹ́ ayé sẹ̀ tí wọ́n sùn. It's alright, huh? All right, all is well.
Irú àlá burúkú wo la ẹ́?
Mo sìn ẹ́, mo padà ná, torí pé a kì í bòkú wọ sàárè. Ṣé mo kí mo sọ yẹn kébi tó ń lọ ìpè mi ò lè bẹ́ẹ̀ lọ́bẹ̀ torí pé ìlú àìmọ̀ ni. Àmọ́ ṣá o, tó bá ṣe ń bọ́lẹ̀ nu ọkọ̀ ojú omi yìí, ẹ̀mí ó máa tọ́ ẹ sọ́nà. Gbogbo bá ṣe máa rìnrìn àjò ẹ, ẹ̀mí máa tọ́ ẹ sọ́nà. Kò jù báyẹn lọ, bóyá máa lọ. Ó dàbọ̀. Máa lọ.
Ó ṣàn pé kò sí wàhálà.
Kò sí problem, máa lọ. Máa lọ.
Ìlú àìmọ̀ ni mò ń lọ.
Ìlú àìmọ̀ ẹ máa lọ.
Olùgbèjà, ẹni tó lẹ́ni lẹ́yìn àpọ̀pọ̀. Olùgbèjà, Ti fi Ọlọ́run mi ṣolùgbèjà mi. Ó olùgbèjà. A kì í níwájú orí o, ká má má ní ìpàkọ́ bẹ́ẹ̀ ni. Ìròmì tó ń jó lórí omi, onílù ẹ wà nísàlẹ̀. Dàdá tí ó lè jà ó lábúrò tó gbójú. Tí kò bá sígi lẹ́yìn ọgbà, ìwọ ló ń wò. Ọgbà ò lè dá dúró. Ọgbà ò lè dá dúró. Àgbà tó là ń gbọ̀lẹ̀, bá a gbé ní níjà, a ó sì délé. Olúwa mo fi ọ́ ṣolùgbèjà mi o. Dákun gbè mí níjà o. Olùgbèjà. Olùgbèjà ní.
Padà wá ń bí, ọmọ ènìyàn, kí ló sọnù lọ́wọ́ ẹ̀? Kí ni ohun tó ń wá kiri?
Ọ̀dọ̀ bàbá àràbà Àsùnkúndáfá ni mò ń lọ.
Ǹjẹ́ o mọ inú ìlú tí o wà yìí?
Wọ́n ṣàkóso fún mi pé ìlú àìmọ̀ ni mò ń lọ.
Tí ó túmọ̀ sí wípé o ò mọ ibi tí o ń lọ.
Bẹ́ẹ̀, ṣùgbọ́n wọ́n sọ fún mi wípé tí mo bá ti ń lọ pé ẹ̀mí máa máa darí mi lọ.
Ó yá, gbà báyìí.
Ẹjọ́ torí tó lọ, ẹjọ́, ẹjọ́.
Má bẹ̀rù, má fòyà, ìwọ ọmọ ènìyàn.
Ẹjọ́ tó bàbá àràbà ni mo.
Ó ti tó ń bẹ̀, iná ti jó lóko, màjàlá ti délé wá ròyìn.
Gbà báyìí.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o.
Èmi àràbà tí mò ń mi gbó kìjikìji, àwo ńlá.
Ẹ káàbọ̀, kúrìn yóò dà fún ọ. Káàbọ̀, kú ìrìnàjò. Gbogbo akitiyan rẹ pátá ni mo rí. Gbogbo ọmọ akin tọ́ọ̀sì gbogbo rẹ mo rí. Ọmọ akin sì yan tọ́ọ̀sì gbọ́dọ̀ ṣojo. Káàbọ̀.
Ẹ wo bàbá, lótìtọ́ ni mo ti ṣe wàhálà gan. Bí ṣe máa wá gbà mí tẹ́ máa ràn mí lọ́wọ́, òun ni mo torí ẹ̀ wá síbí báyìí, torí pé ẹnu mi kò lè ròyìn nǹkan tóun rí lọ́nà.
Yóò rí bẹ́ẹ̀, torí ẹni tó bá máa jẹ inú àpáta kò ní wẹnu àké. Ìwọ ọmọ pé gbá ńlá lórúkọ tí wọ́n ń perí ni, ayọ̀mọ̀kàn báyìí lórúkọ tí wọ́n ń pe lẹ̀lẹ́, òrítàgé ni sọ́mọ̀ ń jẹ́. Bọ́kú bá kú, olùtìfẹ̀fẹ̀ máa ń tilẹ̀kùn ojú rẹ̀ ni. Èmi Asukunaba, iná ńlá ni mi wọn ò ṣe gbámú, àgbàrá ni mi wọn ò ṣe náà lóògùn. Bẹ́yàn bá fóun ọ̀nà, èmi Asukunaba lóògùn wọn pé kó mi gbóǹtọ̀ òun lọ. Wo kó o tó rí mo ti rí, kó o tó mọ̀ mo ti mọ̀, gbogbo ohun tó bá wá bí ti ń bẹ lókùn rẹ, gbogbo rẹ mo mọ̀. Kí ni tó fẹ́ kí n ṣe fún ọ?
Ẹ wo bàbá, ṣe rí nǹkan tí mo torí ẹ̀ wá síbí báyìí gẹ́lẹ́, òun ni wípé ọkọ àǹtí mi tí ọ̀rẹ́ mi torí ẹ̀ introduce yín sí mi pé tí bá ti débí báyìí o, tí bá ti sọ̀rọ̀ yìí fún pé ẹ máa yanjú ẹ̀ fún mi ni.
Padà, gbogbo ohun tó bá wá bí gbogbo rẹ mo ti mọ̀. Wò mí wò ó, bókú bá kú láyé, àkàlà gbòde ọ̀run mọ̀. Bẹ́ẹ̀ ni.
Màámi, ṣe mọ̀ pé ẹni tó bá ń gbé àwọn bọ̀ àbáyé, ó yẹ kó tún máa ga òun ọ̀tá. Ẹ̀yẹ farabalẹ̀ ní sùúrù.
Ẹ ṣáà ti ṣe tẹ máa ṣe lásìkò. Ẹ mọ̀ pé mi ò lè wéètì o.
Màámi.
Ẹ wò mọ́mì, ẹ fọkàn balẹ̀. Ṣé ti gbọ́? Ẹ fi ọkàn yín balẹ̀ pẹ̀sẹ̀. Ṣe rí èmi ìyàwó yín, tí mo bá máa kọ́kọ́ bímọ alákọ̀ọ́kọ́ fún yín, mo promise yín pé ìbẹ̀rin ni màá bí fún yín.
It's a lie. Ìbẹ́rin. Ah, bàbá jẹ́ kó mọ̀ pé inú mi gbà, àyà mi gbà. Ìbẹ́rin.
Mẹ́fà ò tó yín.
Ẹ ò, ìbẹ́rin ló wì.
Ah, tó bá ti jẹ́ pé mẹ́fà náà ló fẹ́, mẹ́fà náà ni màá fún yín.
Nígbà tí òṣù máa já.
Kẹ́ ẹ lọ máa tà ní Mile 12 gbàǹjo gbàǹjo.
Ẹ wò ó, kí lẹ fẹ́ jẹ? Ẹ jẹ́ wò ó, fàájì ẹ máa ṣe fàájì jù báyìí lọ o, but ẹ kọ́kọ́ tún fi nǹkan sínú.
Kí ló ṣe?
Inú mi ni.
Bẹ́ẹ̀ kò lọ toilet.
Ah! Àní bó ṣe máa ń rún mí.
Eh? Ah, mommy, mommy, not this time. Ah, ní sùúrù.
Bàbá jọ mú kí ní àkọ́tà ń sọ nìyẹn.
Mummy o, hospital, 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 hospital.
Hospital.
Oya, oya, oya.
Mr. Gboyega, it's quite unfortunate pé ìyàwó ṣe ní miscarriage. Yeah.
Doctor, ẹ wò, mo fẹ́ bẹ̀rẹ̀ àkọ́kọ́ lọ́wọ́ yín. Ṣé mo pé ẹ ti jẹ́ doctor ìyàwó mi náà, ó ti ṣe díẹ̀, even kémi àti ẹ̀ tó mọ́ra. And I can say you are more or less our family doctor now. Kí lẹ feel pé ó ń fa gbogbo oyún tó ń bàjẹ́ every now and then ni? Bóyá láti medical report ẹ tẹ́ ẹ mọ̀ tẹ́lẹ̀ ni, àbí bóyá àwọn nǹkan tẹ́ find out nígbà tẹ́ examine ẹ̀ or from wọn test ẹ carry out ńsìn.
Ṣẹ́tìrì mi lè parọ́ fún yín. You are not part and parcel of this family. Gbogbo àwọn test tí a carry out, result ń jẹ́ kó yé wa wípé kò sí nǹkan kan particularly tó ń ṣe ìyàwó yín. But medically, mo kàn máa advice yín ni. Ìyàwó yín gbọ́dọ̀ stay away from gbogbo à ń ṣiṣẹ́ ilé, anything tó ní ṣe pẹ̀lú wàhálà, stress, she should stop. Then secondly, she should stay away from alcohol. Gbogbo nǹkan tó bá ti ní ṣe pẹ̀lú ọtí, kó má débẹ̀. Mo dẹ̀ mọ̀ pé tẹ́ bá ti ṣe gbogbo yẹn, ní agbára Ọlọ́run, èsì ayọ̀ la máa gbọ́. Then most importantly, ìyàwó yín ti lose ẹ̀jẹ̀ gan-an due to the miscarriage and all that. So mo máa advise yín kí ẹ lọ bá wọn get provisions, beverages. Wọ́n gbọ́dọ̀ lo at least 2 or 3 days pẹ̀lú wa níbí báyìí ká lè assure pé wọ́n máa rest dáadáa.
Serious.
Ilé náà ń pè ní ogun àtẹ̀yìndà.
Ah.
Something about
Ah.
my rock now.
Oh my God, oh my God,
Fuck it up. Ló ṣe gbogbo ilé mi náà máa lọ́ọ̀gì láti ẹnu ẹ̀.
Yeah. Ah. Oh my God.
Káni tó wà tiẹ̀? Àbúrò ìyàwó ẹ̀. Bébì. Yẹ wọ́n ìgbà dìde.
Yeah.
Má ṣe yẹn náà.
Ẹ yẹ kó ibi burúkú ní aláìlójú tí aṣẹ́wó.
Ṣé fẹ́ lù mí pa ni?
Yes. Ìwọ ọmọ ìfẹ́ balẹ̀ jẹ́. Tèmi bá mi ọmọ ọlọ́mọ tó fi ilẹ̀ sọ hospital tí ó Gbóyèga. Ṣé kò ìpọ́n ti mú ẹ báyìí?
Ṣé ẹ̀yin náà ẹ̀ lè wá láìsàn ni? Èdè ti dúró tì náà. Èdè wá ń débi bá èdè wá da ògbó wọ.
Ó ní kúre. Ìwọ ọmọ lẹ́sọ ẹlẹ́nu fẹ́lẹ́fẹ́lẹ́ bí gbà wàrà yìí.
Alábẹ́mọ̀ kì í ṣe pé.
Lẹ́nu oṣù àwọn ti gẹ̀ẹ́tì ẹ̀. Ọmọ mi, wọ́n ti kó ọpọlọ ayọ́ sí orí ẹ̀ ọmọ yìí, ọmọ yìí. Ìwọ ọmọ yìí wọ́n yẹ gà. Bọ́ bí èmi mo bí ẹ̀. Wọ́n kí ọ wà ní kiri. Fi ọmọ mi lẹ̀, fọmọ mi lẹ̀, fọmọ mi lẹ̀. Gbóyèga. Bóyá yẹ fọmọ mi lẹ̀. Àṣẹ. Kejì, orí ẹkún yìí ló ìwà. Ìwọ ọmọ yóò má fẹkún ṣe rẹ̀ léṣe. Ṣé ẹkún tó wá ń sùn yìí sìn, ṣé òun ló máa tán gbogbo wàhálà tó wà nílẹ̀ yìí ni? Mo sọ fún ọmọ ní kò fọkàn balẹ̀, gbogbo ẹ̀rọ náà máa bá mi yanjú. Kí ló dé tó wá ń yọrẹ lẹ́nu?
Ẹni kì í fọkàn balẹ̀. Tí mo bá kà dáadáa, èní ló pé oṣù kejì tí mo ti wà nínú àjálù. Èní gangan ló pé oṣù kejì gẹ́rẹ́gẹ́ tí mo ti fi ojú kan ọkọ mi Gbóyèga gbẹ̀yìn. Etí wo ló bá mi gbọ́ wípé ọmọ ìyá, ọmọ bàbá mi, àbúrò mi, ẹ̀jẹ̀ mi, ẹni tí mo fi gbogbo ayé mi tí mo fi tọ́, àbúrò mi, ó gba ọkọ mọ́ mi lọ́wọ́. Mọ́mí, báwo ni mo yẹ fẹ́ ṣe, báwo ni mo yẹ fẹ́ kópo láti oṣù kejì? Tí ò bá ṣe ọpẹ́lọpẹ́ Ọlọ́run, tí ò bá ṣe ọpẹ́lọpẹ́ yín, ibo ni mi ò bá wà léni? Kí ni nǹkan tí ò bá ṣẹlẹ̀ sí mi látijọ́ ẹ? Kò sí wàhálà. Ṣẹ́rí kankan lèmi fẹ́ sọ ọ́. Ayé ṣe mí, ẹ̀wọ̀n mọ́ mi lè bá wá nǹkan ṣe sọ́rọ̀ mi. Tí mi ò bá rí ọkọ mi gbà padà, á yà ẹ́ lẹ́nu pé kàn máa jẹ́ kí n jọ́ ọkọ tẹ́ bá máa padà dé ilé òkú mi lẹ́ bàbá.
Lágbára Ọlọ́run mi ò ní irú ẹ̀, mo reject ẹ̀ lórúkọ Jésù. Wọn ò ní bọ́ bàtà fún sẹ́nu náà lémi. Lágbára Ọlọ́run mi ní fojú sunkún ẹnikẹ́ni yín. Ìṣe ọkọ ni o, ìṣe ìyàwó ni o. Lágbára Ọlọ́run, lágbára ẹlẹ́dàá mi báyìí, kò sẹ́ni tí máa fojú sunkún ẹ̀ nínú yín lágbára Ọlọ́run. Ẹjọ́ máa lọ́ra yín gbó pẹ́pẹ́pẹ́ ni. Ọkọ mi, ibi tó sọ̀rọ̀ dé àti ibi tó sọ̀rọ̀ dé ó yé mi. Àmọ́ ẹ̀kọ́ gbóná ń fẹ́ sùúrù. Ẹ̀kọ́ gbóná ń fẹ́ sùúrù. Wò ó, mo ní kó máa wò mí. Mo mọ̀ pé ní agbára Ọlọ́run, lágbára ẹlẹ́dàá mi báyìí, ogun yìí tá à ń wò wájú wa yìí, Olúwa ti ṣẹ. Mo mọ bó ṣe rí lára ẹ o. Tí n bá ní mi mọ bó ṣe rí lára ẹ̀rọ mo pa. Àmọ́ mo fi ń dẹ́ ẹ lójú pé mo wà lẹ́yìn ẹ digbidigbi. Ah! Iná ti wá jó lórí kókó báyìí. Ó tiẹ̀ dá tí mo fẹ́ ẹ títí kiri lọ ọlọ́jà ìrọ̀lẹ́ aláìlójútì ọ̀bùn olè ọlọ́kọ̀ọ́jú àfibiṣólóore. Ọmọ lásán èkejì ajá àfibiṣólóore.
Ókè, ẹ tiẹ̀ ti gbọ́ tán àbí? Wọ́n ti sọ story fún yín. Ẹ wo kò lé o, ẹ ṣáà rọra padà wá láàárọ̀ ọ̀la. Máa ti lọ sí abatí ẹ̀, máa ti lọ ra kidney mi padà fún yín. Àbí kí ni ìtàn tó fẹ́ pa fún yín gangan? Kí ló lè bá ṣe tójú téèyàn kan ò ṣe rí fún yín?
Sórí gbogbo ẹ̀dá tí ò bá ti lójú tì láyé yìí kò yàtọ̀ sólè. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ṣé o wá rí tí ò bá sí wípé mò ń ro ti ọmọ mi, tí ò bá sí wípé mò ń ro ti ọmọ mi pé kó má kọ́ ní burúkú tí ẹ bá. Mo ní kí lè lanu kó wọlé. Bẹ́ẹ̀ ni Mo sọ fún ẹ.
Ṣé rí ilẹ̀ tẹ́ ń wò yìí kò lè gbé mi mì láéláé nítorí pé eṣinṣin kan kì í kéré níran bàbá ẹ̀. Ẹ wo, ẹ jẹ́ kí n sọ tọ̀rọ̀ fún yín, kì í ṣèmi nílẹ̀ máa gbé mi.
Mo ti wá rí báyìí. Ọmọdé kan kì í níná nílẹ̀ kí tìta máa jò. Máa pàṣẹ ọ̀rọ̀ sínú ayé ẹ. Àdàbí tó yẹ pé ìjọ tó bí wọ́n lórí ibùkún tí mò ń wọ̀ wájú mi yìí, tí yóò bá fi ọṣẹ wẹ̀ ní òní ṣiṣẹ́ mọ́ ẹ lára.
Èèwọ̀! Ṣé rí mi tẹ́ ń wò yìí? Mo ti jẹun gbogbo lódidi lódidi, mo ti jẹ gbogbo lédìdì lédìdì, mo ti wá jẹ gbogbo èdìdì, mo yóò bára bá. Ẹ wo bàbá yẹ ọkọ mi ni o, òun ni kò jẹ́ kí n rí mú mi o. Ó lóun ní agbára jù mí lọ, ó lẹ́nu lásán báyìí, ó lóun lẹ́ ń lò. Àmọ́ èmi ti jẹ́ kó mọ̀ o, mo ti jẹ́ kó mọ̀ wípé èyí tó sọ yẹn ó fẹnu kọ ni.
Bẹ́ẹ̀ni, mò ń bọ̀ wọ́n tí. Ibà kọ́dá ayé, ibà ṣẹ̀dá ayé, ìbà wọn tó tẹ̀ kí n tó tẹ̀. Ẹ jẹ́ kí bàmí asunkún dáfà, ẹ jẹ́ kí bàmí ó ṣẹ o. Torí tá a bá fi igi lúgí á máa gbóhùn igi, bá a bá fọ̀ pẹ̀lọ̀pẹ̀ á máa gbóhùn ọ̀pẹ ni o. Bẹ́ẹ̀ ni ànàmú báyìí tọ̀gà gbogbo ìdé mi asunkún dáfà bá náwó mú báyìí kó máa tó mi lọ́wọ́, torí bọ́lọ́gìnì bá gàjà ojú rẹ̀ máa ń tólé, ó máa ń tóko ni o. Ẹyin ẹ́ ọ̀dà yóò dà fún yín. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun dẹ́ ẹ̀ dójú tì mí, ojú òní tì yín nígbà, ojú òní tì yín gbagba débi tójú ó tì yín kọ̀rọ̀. Ewu ń bẹ lóko lóńgẹ́ lóńgẹ́ fúnra rẹ̀, ewu ni. Gbogbo ohun tí mo ti ṣe fún ọ látijọ́ yìí wọ́n ń bàjẹ́ ni. Gbogbo ohun tí mo ti ṣe fún ọ látijọ́ yìí wọ́n ń bàjẹ́ ni, torí olórí èmèrè paraku nìyẹn ọkọ rẹ. Ọ̀nà àbáyọ kan ṣoṣo tó wá wà rèé o, òun ni kó o lọ rè báǹtì rẹ, kó o kúnlẹ̀ ẹsẹ̀ rẹ méjèèjì, kó o rá bábá, kó o sì rá bàbà, kó o bẹ̀, kó o gbọ́ ẹ̀bẹ̀ níbi tí wọ́n ti ń gbọ́, kọ́mọ rí ẹ̀rẹ́ má bàa rìn wòwò wọjà. Wo tó bá ti wá bẹ̀, bó bá ti lè gbẹ́ bẹ́ẹ̀, kó o padà wá bá èmi Asunkúndáfá, wọn mọ ohun tí wọn ó tó ṣe lórí ọ̀rọ̀ rẹ, tọ́rọ̀ rẹ fi lójútùú. Èmi mo wí bẹ́ẹ̀ fún ọ.
Bàbá, ẹ wò, ìwọ lẹ́yìn náà tún sọ lẹ́nu yìí. Ẹ lọ́dún gbogbo nǹkan tí mo ti ṣe fún àǹtí mi, ṣé máa ẹ̀ṣẹ̀ wá padà ló máa bẹ̀ wọ́n ni? Ṣé kò sí nǹkan mi ta lè ṣe sí?
Aṣọ ọ̀bọ̀mọyẹmọ kọ́mọyẹ má bàa lọ rẹ ní ìwòwò wọjà.
Ìwọ máa ní mo fẹ́ bá sọ̀rọ̀, ìyàwó mi. Sórí títóbi ayé tó ń wò yẹn pẹ̀lú oríṣiríṣi ìwà tí àwọn èèyàn ń wù nínú ẹ̀, òun náà ṣe ń sọ wípé ayé le. Oríṣiríṣi ìwà táwọn èèyàn wá ń wù nínú ayé yẹn àti ìwà tí àwọn àwa tá jẹ́ ọmọ adarí hun tá à ń wù nínú ẹ̀ lọ́ fi ń sọ wípé èèyàn abìdí yàn ń yàn. Mo fẹ́ kó máa dúpẹ́ ni. Ọ̀nà ọpẹ́ ẹ̀ pọ̀ gan rẹpẹtẹ. Ìwọ ti jagun àjàyè. Àwọn míì náà bẹ̀rẹ̀ ogun yìí tán jẹ́ jàjàjà tán dẹ̀ kú sínú ẹ̀. Bẹ́ẹ̀ làwọn míì ja ogun yìí tán dẹ̀ jà lájàyè. Wo ẹ̀dá òun wà láyé, ẹ̀dá tó bá wà láyé tó bá sọ pé òun ò ní ṣòro, mi ò tiẹ̀ tí ì rú èèyàn bẹ́ẹ̀ ni. Ìjọba wa lóun ò ní ṣòro, ẹ múrú èèyàn bẹ́ẹ̀, ẹ jẹ́ kán béèrè pé ìdí wo ni òfin ní ìṣòro kan tàbí ìkejì. Ogun la wáyé ayé wájà, kọ́lọ́hún ẹlẹ́dàá wa kó jẹ́ ká máa jẹ àjàyè ogun. Lágbó Ọlọ́run gbogbo pátá la lè máa jẹ àjàyè. A ní kú sínú ogun. Mo bẹ́ẹ̀ dúpẹ́, ṣe bóun nìyẹn ń sìn. Àtòrí nǹkan ṣe kan lọ́lọ́run ọba. Ohun tá a ti wá ń wá látijọ́ yìí, òun lọ́lọ́run ti wá ṣe wẹ́rẹ́ yìí. Èmi bẹ́ẹ̀ dúpẹ́ o. Mo dẹ̀ bẹ́ẹ̀ dúpẹ́ lágbára Ọlọ́run ẹsẹ̀ àwa tẹ̀lẹ̀ láyọ̀. Àgbóhùn ìyá àgbọ̀tọmọ. Ṣó wá rí? Mi ní fẹ́ kó bínú sọ́kọ ẹ̀. Ìfẹ́ ìjìnlẹ̀ tó wà láàárín ìwà àti ọkọ ẹ̀, mo fẹ́ kẹ́ tún jẹ́ kó jinlẹ̀ ju tàtẹ̀yìnwá lọ. Ṣé o mọ̀ pé tílé kan bá ń dùn, tí ogun kan àbí kejì ò bá tibẹ̀ jáde, irú ilé bẹ́ẹ̀ ò lè pẹ́ títí láéláé. Àmọ́ tí ogun kan àbí kejì bá wá, ọ̀nà béèyàn ṣe máa jagun àjàyè lórí ẹ̀, òní kéèyàn máa dùn. Tá bá dẹ̀ ti jagun àjàyè, ó ti tán. Ogun bá tán, nìjà bá dópin. My dear, èṣù oníyàwó àtọkọ ẹ̀. Ẹ bọ́kùnrin àbíró, obìnrin àbíyè. Ẹ dira yín mọ́, ẹ wò bẹ́ ṣe ń ṣe, ẹ fara yín mọ́ra. Ọ̀tá kan ò níyà yìí, agbára Ọlọ́run ọba.
Ẹ ṣé gan mọ́mì, ẹ ṣé, ẹ kú àgbálẹ̀ mi. Ọlọ́run ò ní pa yín fún wa. Iṣẹ́ ọmọ á túbọ̀ jiná jẹ fún yín. Èmi ò bínú o. Ah, Bínú kẹ̀, èmi mà ti gbà kámú, mo ti gbà fọ́lọ́run. Mo ti gbà yí pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí mi yìí àmì wò ni. Ah, kò máa sẹ́ni tó kọjá àdánwò. Àdántán báyìí ni ká máa gbàdúrà kọ́lọ́run bá má jẹ́ ká rí. Ah, mo mọ̀ pé ọkọ mi nífẹ̀ẹ́ mi gidi gan. Tí ò bá ṣe wípé ó nídìí kò lè ṣe nǹkan tó ṣe yẹn. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pàṣírí ti tú. Àmọ́ nǹkan tó kàn dùn mí ni wípé ah ah, àbúrò mi, ẹ̀jẹ̀ mi, Láyọ̀. Ah!
My dear, àájú wọn ò ṣe wí lẹ́jọ́. Ìjà lára rẹ̀ kò máa ń tán bọ̀rọ̀. Ọpẹ́ ni kò máa dá.
Mọ́mí, ẹ ṣé gan ni. In fact, ẹ̀yin ni màá dúpẹ́ lọ́wọ́ pé ẹ ṣe tẹ́ bá wa fi ọgbọ́n àgbà tó. And ìyàwó mi, thank you too. Tí n bá ní kó má bínú, well, mi ò tó sọ, but ṣòro Ọlọ́run tó máa ń justify ẹ̀dá, inú tí ìbá fi bínú, Ọlọ́run ti jẹ́ kó fi gbọ́mọ sí. So kò ní time láti bínú, o tiẹ̀ l'opportunity àti bínú. Tani ẹ?
Láyọ̀, kí ló wá ṣe mí? Kí ló tún wá ṣe mí báyìí? Náà kí ni nǹkan tó tún wá ṣe mí báyìí? Ó wá wo iṣẹ́ ibi tó ṣe kù àbí? Sórí bí mo ṣe ń wẹ̀. Bí mo ṣe ń wẹ̀ yìí, tó o bá fẹ́ kí ilẹ̀ lanu gbẹ̀mí, ó yá bọ́ síta. Bọ́ síta kúrò nílé mi. Mọ́mì, ẹ sọ fún Láyọ̀ kó bọ́ta. Ẹ sọ fún kó bọ́ta ọ́, bíbẹ̀ kò kú méjì àbọ̀ Ọlọ́run lé. Láyọ̀ bọ́ta mi lọ́wọ́ sọ̀rọ̀ yòó.
Ó ṣe ní sùúrù. Ah, ní sùúrù. Ẹ jọ̀ọ́, ẹ ṣe ní sùúrù kẹjẹ kan wí tẹnu wọn. À ń gbọ́ o.
Mọ́mí, ẹ jọ̀ọ́ ẹ bá mi bẹ̀ àǹtí mi. Ẹ bá mi bẹ̀ wọ́n pé kó jọ̀ọ́ kó dáríjì mi. Èṣù ló yá mi lò. Omi tèmi náà sọ pé òun fẹ́ gbàbọ̀dé fẹ́jà. Àmọ́ èṣù ló yá mi lò. Mọ́mí, ẹ jọ̀ọ́ bá mi bẹ̀ àǹtí mi. Kán jọ̀ọ́ torí t'Ọlọ́run kán dáríjì mi. Tán bá tiẹ̀ wo ti gbogbo nǹkan. Kán wo tó kún ọmọ ìyá tó wà láàárín mi àti wọn. Ẹni kan dáríjì mi. Ṣé rí bó ṣe wà yẹn, mo nífẹ̀ẹ́ wọn gidi gan. Wọ́n dẹ̀ ní tí wọ́n bá fi lè dáríjì mi, wọ́n ló léwu.
Shut up! And said, sórí bó ṣe ó wíwá tó ń sọ̀rọ̀ òṣì lẹ́nu yẹn, jẹ́ kó mọ̀ mẹ́. Bí mo ṣe jókòó tí mo bá ẹ sọ̀rọ̀ lódò mọ́, tí mo bá dìde tiẹ̀, oh my God, wàá fi ẹ̀jẹ̀ wẹ̀. Now before the count of three, fẹ́ kókó lórí mi. One, two.
Ó nídìí gbogbo eléyìí. Ṣọlá ẹni tí wọ́n ń wò yìí, tẹ́ bá tún sọ wípé ẹ̀ ń fọwọ́ kàn bí ìgbà tó jẹ́ wípé ẹ ti ń gbèjà ara yín ni Ọlọ́run ti gbèjà yín. Ṣé rí tí ẹ ti bá bẹ ṣe ń wò yìí lẹ́yìn pé kẹ́ yọ̀ǹdẹ̀, ṣe rí ìjìyà tó ti wà lára òun fúnra rẹ̀ kò lè tó ìtẹ́yìn máa ṣe fún. So ẹ yá fílẹ̀, ẹ yọ̀ǹdẹ̀ fọlọ́run.
Bẹ́ẹ̀ni, wọn parọ́, tèmi ti bá mi tòótọ́. Ẹ wò ó, torí pé tèmi bá mi kẹ́lẹ́, torí náà ni mo ṣe wá bẹ́ẹ̀. Ẹ ṣàánú fún mi, ẹ jọ̀ọ́ má jẹ́ kí bàbá ìkọ́ ìṣíjú àánú mi.
Àjùmọ̀bí okun ta ọ̀rẹ́ pé o, aṣiwèrè gbàgbé oore.
Tí ìwọ ò bá rí wọ̀, fẹsẹ̀ rẹ rìn.
Àjùmọ̀bí okun tàánú o, ọ̀rẹ́ pé o, aṣiwèrè gbàgbé oore.
Bàtà Ọlọ́run kì í gbó.
Ẹni ọ̀rẹ́ dà kó má má bínú o, àbínibí gangan ó dání.
Ẹ wo ibi tí mo fi ojú kòkòrò bá yàrá já. Gbogbo èèyàn wá ń sá fún mi pátápátá.
Ó pé o, aṣiwèrè gbàgbé oore. Ẹni tó ọ̀rẹ́ dà kó má má bínú o, àbínibí gangan ó dalẹ̀ ara wọn.
Àwọ̀ ojú mi ó wá ń ṣe bíi tejò. Àwọn èèyàn láti fi tèmi ṣe àríkọ́gbọ́n.
Ó pé o, aṣiwèrè gbàgbé o.
Ọlọ́run olùgbèjà, òun ló gbèjà àǹtí mi tí tèmi fi bá mi porongodo.
Ọ̀rẹ́ pé aṣiwèrè gbàgbé Àjùmọ̀bí okun tàánú.
Àṣé lóòótọ́ ni pé ìgbàlèdá lè lòpin, ẹnìkan ò lè lólé ayé gbó.
Ó gbàgbé oore pátápátá. Ó máa kó ta o. Aṣiwèrè gbàgbé oore. Bẹ́ẹ̀ ni. Ẹni ọ̀rẹ́ dà kó má má bínú o. Kó má má bínú. Àbínibí gangan ó dání. Wọ́n ń dalẹ̀. Ó pẹ́ o, aṣiwèrè gbàgbé oore. Ẹni tó ọ̀rẹ́ dà o kó má fi ṣe bínú.
Ẹni ọ̀rẹ́ dà kó má má bínú o.
Kó má má bínú o.
Àbínibí gangan ó dání.
Wọ́n ń Aṣiwèrè gbàgbé oore. Ọ̀kánjúwà ń